Lizzy Anjorin, ìwọ ni mò ń bá wí. If my name is not included in tonight Adabi Pro Max, ayé ẹ̀ máa bàjẹ́. If you don't include Fola Tinubu's name, kò ní dáa fún ẹ. If you don't include my name in tonight Adabi, I don't know about anybody else. You have to include our name in the Pro Max. Tó o bá ti forúkọ wá sí, ikú pa ẹ́ dànù. Mo kàn ní kí n fún ẹ níyẹn ni before, because what I don't want to hear ẹ we not gonna include ní kíní kan, because èmi máa wá fún ẹ so that my name can be included, because me no dey fear any Pro Max. Your Pro Max no reach my hand. Èmi ò dẹ̀ kí n dólè lóhùn, mi ò kí n dólè lóhùn. I cannot, I do not reply a criminal. Bóyá oní case o, bóyá oní case o, kò kàn mí. Bí wọ́n dá bó tó bá wù mí, ṣé mo tí ì rówó ẹ tí ì rí nǹkan kan? Mi ì tí ì gbowó. Ṣé mo tí wá tí ì gbowó ni? Tẹ́ pé tó bá di December, a máa bẹ̀rẹ̀ donation mọ́tò £60,000. Tó bá di December, máa bẹ̀rẹ̀ yẹn, because bí donation orí platform mi bó ṣe di ogun fún yín, ẹ̀yin náà ẹ̀dẹ̀ sí platform. You can as well open your platform and ask for donation. I give thanks to God for all the lovely, amazing people on this platform. Ẹ ní sọmọ nù, ayé yín ò ní bàjẹ́, títí yín ò dẹ̀ ní ta. Honestly speaking, you are all very, very much amazing. Honestly, I love you all because when I justice must be served. When I saw some paperwork today, Nigeria is a lovely country. There is nothing you need in Nigeria that you cannot get. There is nothing you need in Nigeria that you cannot get. And nobody, even the president of the country, is not above the law. I laugh in Turkish, in Spanish, every single second when I listen to Lizzy Anjorin. All your manipulation, wọ́n dáwó fún wọn, wọ́n ṣe this. Tó máa dáwó fún mi, kí ló kàn ẹ́? If you need money as well, you can go out there and ask for money. They will give it to you. Ó bá lọ tọrọ, tó bá lọ bá wọn náà, hello, gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́dọ̀ mi o. Ẹ̀yin ọmọ tẹ́ wà ní orí àdàbí òṣì orí burúkú àbí wèrè group. Kí lorúkọ group òṣì wọn yẹn náà wọ́n wọ́tìn? You can call them. Give me 20 million, they will give me. I have a case with you. And it's a serious case. It's going to be global. All the layout and everything. Yes, 10 million was paid to make a statement. A very big statement. It's going to blow. Ó máa loud gan. It's not going to be a small case. Àwọn SAN tó wà ní ọ̀rọ̀ ẹ̀ tí mo sanwó fún wọn kì í ṣe àwọn SAN gbẹ́gbẹ́gbẹ́. O mọ àwọn SAN tó máa ń deal pẹ̀lú gbogbo àwọn bí àwọn tó máa ń ṣe criminal EFCC, àwọn èèyàn ńláńláńlá tó ń ga nínú ayé yẹn. Àwọn ni mo gbà because we have to get to the bottom of this. So I don't want my Adabi to be behind closed door. I want you to, kò ní dáa fún ẹ tó Lizzy Anjorin o. Ayé ò ní dáa tó bá include orúkọ mi sínú Adabi Pro Max. Are you mad or something? You have to include my name in every Adabi Pro Max, the 100 and something days. Èmi fẹ́ fi prove point kan fún ẹni. Come on, be brave. Don't be a chicken. Má jẹ́ kó máa fi ẹ́ rẹ́rìn online. Wọ́n ti ń fi ẹ́ rẹ́rìn already. Ipe ẹ kinní kan, ṣé ò wá lè dárúkọ, ṣé ò lè jà ní àyè kinní kan kinní kan. Máa jà lọ náà. Ọlọ́run ní bá mi yọjà kúrò nínú ọ̀rọ̀ ẹ̀ náà. Máa continue your fight now. Which one is are you whining me? Ṣé òun whine mi? Ó ráwọn tó wà nínú àwọn tẹ̀jọ kóra yín jọ síbẹ̀ yẹn. Look at the people tó kó mọ́ra. A whole you that you are supposed to place yourself somewhere high. Look at the people tó kó mọ́ra. Àwọn tó ń ta igbá. I saw one today that they cropped. Ìyẹn ń ta ìkòkò. Ó kàn, I mean, what the fuck, man?
All those people, you should have changed their life. You should have empowered them. Mi ò rò bóyá mo ní anybody lọ́dọ̀. Tí wọ́n ní ẹ pé rẹ̀ lálàjà tó ń ta àwọn wóroporo, tó ń sọ̀rọ̀ ọkọ mi àlùjọ lẹ́ni. Àwọn ò gbúdọ̀ dálùjọ lóhùn. Tán bá dálùjọ lóhùn, problem á ṣẹlẹ̀ gan. Àlùjọ ọkọ mi. Ẹ rí bálùjọ ṣe ń kọrin fún mi ni. Àlùjọ lẹ́nu gan, ó mọ̀ọ́yàn pa. Àlùjọ dẹ̀ wà covered. Èèyàn ò lè súnmọ́ mi kẹ́ ẹ halẹ̀ mọ́. Àlùjọ cover, halẹ̀ mọ́ àlùjọ báwo. Ah, wọn ò ní fẹ́ sọ̀rọ̀ sálùjọ. Ẹ fẹ́ fi tí gbọ́ voice note nìyẹn. Bí àwọn ọmọ aláta, àwọn ọmọ ẹlẹ́ran, a whole celebrity that calls herself a celebrity. What is about to happen between yourself and Fola Tinubu? Hello, my dear. What is about to happen between yourself and Fola Tinubu has never happened in the history of àwọn tó ń bayé ìyàwó kìíní kejì, baby mama, whatever. Kò tí ì ṣẹlẹ̀ rí. This is going to be big. I don't need to talk too much. Mi ní láti máa fa àwọn kan wọ́n ń ṣàdàbí promax ṣe kan. Bó ṣe ń ṣàdàbí láyé àwọn ọmọ ń dà. Bó ṣe ń ṣàdàbí làwọn. O ò lè sọ pé o gbọ́ pé mo bú ẹ during the week náà. Báwo ṣe máa sọ pé ò ní include orúkọ bá mi include orúkọ mi nínú àdàbí mẹ́? What the fuck is that? Àdàbí tí mò ń gbádùn. Mo títalẹ̀ mo tiẹ̀ ti wò pé àjọ máa wà ń bẹ́ àjọ wò láti bẹ̀rẹ̀ tán ni. Bá mi forúkọ mi sádàbí, kó fọ́tò ọmọ síbẹ̀, kó kíní kó sì lọ. Kó wà dàbí sórí igbá, kó dà sórí kíní ìgbẹ́dàjì kíní, kó fi gbogbo ẹ̀ sí, kó sàrí ẹnu èṣó, kó wá ṣe ṣó fún wa. Èwo ni èmi ò kí ń dáwọn olè lóhùn o. Olè kankan ò bá pariwo mi láti sìn tí Jésù máa fi dé. I no dey see them kind people. I don't even watch their show for me to know whether somebody is having a show. I don't. Mo rí kan náà tó ń pariwo Sister Kwame lẹ́nu. Ṣé ẹ ṣọ̀pọ̀ ọmọ yẹn náà ò ní ìdí abẹ́rẹ́ wèrè báyìí? Ṣé ẹ ṣọ̀? Ọmọ yẹn funny gan. Ọmọ yẹn máa ń pa mí lẹ́rìn. Wàá máa gbọ́, "This is day two of kinní kan. You have to come out now." I just laughing like, what the fuck is wrong with this one? What's this one talking about? Ṣé lè mọ like ah, a máa dà fún gbogbo àwọn aláàjì, honourable, ah, ọmọ mo mọ̀ yan Odo Nation agagan. Tẹ bá ń gbọ́ pé somebody help me to share this show. When you are hearing that somebody ga nínú ayé, Odo Nation, ẹ gbàgbé. Ah, n tó mú odidi àwọn èèyàn ńláńláńláńlá ńlá tó ń pè mí bẹ́ẹ̀ yẹn tán ní Dorcas, wow, you are such an amazing person. Nǹkan tó máa ṣẹlẹ̀ in the next few látọ̀la lọ. Jesus, Jesus, you love me too much, yo. Too much, yo. Too much, yo. Excess love, oh. Nǹkan tó máa ṣẹlẹ̀ from tomorrow, the day after. In fact, let me just say what will happen this week. In this coming week that we are in, you are all going to love it. Ṣé rí, wọn kì í sọ fẹ́nìyàn kó má ṣẹ̀sín. Wọn kì í sọ fẹ́nìyàn kó má tẹ̀. Mo sọ pẹ̀lú gbogbo ẹnu ni o. I'm not joking about it. Wọn ò bí ìyáláyà bàbá bàbá fòfàdà mọ́dà ìyá bàbá any motherfucker. Kí lẹni mo wí? Any motherfucker ni mo sọ. You know, I say this all the time, even before this Before we decided to take this step. Mo ní wọn bí anybody that to go near Fola Tinubu. And I mean it. I'm not joking. Fola Tinubu ọmọ ìjọba ni. Ee, Dorcas Masa sọ̀rọ̀. No matter how much they tempt you, my dear Dorcas, please say nothing. Ṣáà jẹ́ ká jọ máa wòra wa. Jẹ́ ká jọ máa wòra wa. Tọ́n bá ń sọ tiwa, ẹ jẹ́ ká sọ tiwọn, ọ̀rọ̀ máa ń dọ̀rọ̀ bọ̀. I am interested in tonight's Adabi o. I'm not joking. I'm not. In fact, I am going to be awake all night because I will be. You will see me live on tonight's Adabi. Mo ti mú gbogbo tí mo fẹ́ fi record nǹkan sílẹ̀ tí mo fẹ́ fi gé fúnra mi. Because mi ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa wéèyàn kan tó fẹ́ bá mi gé, mi ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa wá síta. I have everything that we use to cut it myself. As you are there live with the number of people that are there, I want to cut the Adabi.